Hello everyone, welcome back to Toyeen Talks. To all our wonderful subscribers, we say thank you so much for staying with us. Thank you. God bless you. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like and share our videos, and don't forget to subscribe as well. And do not forget to hit the notification bell so you'll be notified for upcoming videos. In the comment section, please, beg you, no derogative comments. Thanks for watching. Till we see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Hello fún mi.
Ẹ káàárọ̀ mà.
Báwo ni akójúmọ́?
Yes ma, gbogbo ilé nǹkan ọ̀gá máa ń kọ́.
Àlàáfíà la wà.
Àwọn ọmọ mi ń kọ́ ṣàlàáfíà.
Àlàáfíà la wà. Tá tún ní ẹnìkan ń pè mí.
Ẹ pẹ̀lẹ́ mọ̀. Àǹtí mi rí nǹkan.
Ẹ́.
Mo rí fídíò kan láti àná. Mo dẹ̀ tó ráwọn write up kan látànà tó kàn tó ń lọ tó ń bọ̀. So mo gbọ́ ọ̀rọ̀ kan. Wọ́n ní ẹ̀sán pẹ̀ lóyún fàgbàlá Gabriel. Ẹ gbọ́.
Ta ló tún ń sọ gbogbo yẹn? Anyway, ìwọ fúnra rẹ tó ń bá mi sọ̀rọ̀. Thank God pé ẹ̀jẹ̀ mi ní ẹ́, ó súnmọ́ mi, ó dẹ̀ mọ̀ mí, ó mọ bàbá ọmọ mi. So mi ò dẹ̀ gbé nìbàdàn, èmi àtàgbàlá a ti ṣodidi ọdún kan àti nǹkan kan tá a fojú kan ra wa. Tó yẹ pé gbàtàgbàlá máa rí mi, ó rí mi nínú oyún, oyún mi tẹ̀sí nígbà tó yàwó ẹ̀ bímọ tí mo lọ kí fún ewu ọmọ làgbàlá rí mi pẹ̀lú oyún. Àgbàlá gan wà surprise pé à àǹtí Rónkẹ́, ó tún bí mi pé àǹtí Rónkẹ́ ṣe lóyún ni, tí mo ti ẹ̀ ń ṣe yẹ̀yẹ́ pé àdádì irú ìbéèrè wo ni mo lóyún ni? Ṣé ẹ sọ fún mi pé ẹ fẹ́ bímọ sí i àti ẹ̀ ń rẹ́rìn pé sọ fún yín, ṣé màá wá gba permission pé mo fẹ́ lóyún ni nǹkan nǹkan. So àgbàlá ẹni bá sọ ọrú ẹ̀ pé mo sọ ọrú ẹ̀ fóun kó ń tàn bọ́ ta kó wá sọ̀gbà fún mo sọ bẹ́ẹ̀. Báwo ni mo ṣe máa lóyún fọ́gbàlá?
Mo rí fídíò.
Èkó ni mò ń gbé, Èkó ni mò ń gbé, Èkó ni bàbá àwọn ọmọ mi wà. Akígbadé, Akígbadé bàbá àwọn ọmọ mi, Èkó ṣáà ló wà. Èkó ni mo dẹ̀ ń gbé, Èkó láti ríra, Èkó ni mo ti lóyún ọmọ mi.
Ìgbà táwọn èèyàn tó ń pè mí, èmi náà rí fídíò àti write up yẹn tó kàn fly up and down. Wọ́n ní "Ah, ẹ̀gbọ́n mi ní Rónkẹ́, ọmọ ìyá àbèjì ọmọ aráyé lè mo mọ̀ wọ́n, mo mọ ọkọ wọn. Báwo ló ṣe máa lóyún fún Àgbàlá Gabriel?" Mo ní ṣèbí mi náà máa ń lọ síbẹ̀. Nígbà ìmọye ìgbà mi fẹ́ palẹ̀ kọjá wájú ilé Àgbàlá Gabriel yẹn. Ẹ ní ẹ mo tiẹ̀ rí wọn rí ní gbogbo bíbẹ̀ yẹn gan. Ẹ máa sọ pé ìgbà mi odidi oṣù
Mo ní mo ṣe odidi ọdún kan, ọdún kan àti nǹkan kan tí mi ìfojú kan gbàlá rárá, tí ò bá jẹ́gbà tó bímọ la tó ríra. Tá a bá dẹ̀ ríra ọmọ respect pé ẹ̀mí àmì òróró màá kúnlẹ̀ àdájì àwọn náà kí ni àǹtí Rónkẹ́ ẹ̀rọra. So báyà àwọn ọgbọ́n ṣe rí nígbà yẹn, àwọn gan wà surprise, àǹtí Rónkẹ́ ṣe lóyún ni. Mo bá ń rẹ́rìí pé dájì ẹ̀rí kùnú tó yẹ báyìí tó ń béèrè pé ṣé mo lóyún ni.
Ṣe ó lágbára, àwọn èèyàn fọ́ ni o. Ẹ rántí ìgbà tí ìtàfíkà fi ṣogun tọ́wọ́ bá yín tọ́wọ́ bá ìyá àbèjọ máa lè ṣe screen play tá fi wá.
Ẹ̀rọ nígbà yẹn.
Ó títí 2 days máa la fi dúró de máa yẹn tá a fi rí.
Pé oníkálukú náà kàn wá kí platform òun kó lè kí followers lè pọ̀ ni. Gbogbo ohun tí wọ́n ń sọ, gbogbo rumour tó ń gbé, ó sọ̀rọ̀ òun ṣó yẹ kí kinní kan náà ó sọ̀rọ̀ rẹ̀ fàgbàlá, ṣé yẹ ṣé mo sọ̀rọ̀ fàgbàlá ni? Ṣé mi ìyá àdìsáàbù ká fight fún wọlé ni? Èmi tí mo fight fún wọlé kí n tó fight síta, ṣe mọ́ tí mo ti fight lábẹ́nú? Torí pé ìgbà wo sígbà wo lọ́dún ìjọ wo?
Mo ní ó ga ọ̀ táwọn èèyàn ṣe pé mo ní báwo láti ó kẹ́sẹ̀ máa lóyún, mo lè mi ò believe ṣá. Wọ́n ní òkú sí wàhálà.
Mi ì lè fi torí pé èmi àtàgbàlá òjà, àgbàlá kì í ṣe oníjà mi, ayé olóore wa ni. So mi ì lè ti torí pọ́rọ̀ wa ń ṣẹlẹ̀ láàrin wa ń sìn kí wọ́n bà lórúkọ jẹ́ kí n sọ ohun tí ò ṣẹlẹ̀. Bàbá àwọn ọmọ ti tèmi wà o, wọ́n ní gbàgbé òun bàbá àwọn ọmọ mi.
Ìjà ló dé báyìí lórí fi dòwe ẹni tó bá ṣe
Ọ̀rọ̀ dẹ̀ máa yanjú, mo nígbàgbọ́ kó máa yanjú. Tó bá wá yanjú, gbogbo àwọn tó wá ń gbégbé gbogbo tó wá sọ̀tọ̀ fún sọ pé wọ́n fẹ́ fojú sí.
Anyway, Kó má dàbí pé mo sọ fún yín, ohun yín mo record ẹ o, ẹ má bínú, èmi dẹ̀ máa post ẹ o.
wọ́n fẹ́ fojú sí.
So
Mi ò tẹ fẹ́ ní ti ṣe pẹ̀lú social media mọ́.
I don't want to have anything to do with any social media.
Anyway, mi máa post.
I wish I know pé o ti ẹ̀fẹ́ record gan ni, I will not answer you. Àìmọye èèyàn ti ń pè mí látàlí àná.
Gbogbo àwọn nǹkan tí.
Àwọn èèyàn ti ń pè mí látàlí àná ẹ pé kí n dẹ̀ra rẹ, kí n jẹ́ káwọn ṣe interview fún mi. I don't want to do it. Torí mo fẹ́ ní nǹkan kan ṣe.
Pẹ̀lú anybody. Orí tí tẹ́mi fi ṣe lé nípa àwọn èèyàn tó pè mí pa fún mi Àbáṣà, ṣèbí ìwà àtàntí Rónkẹ́ súnmọ́ra. Mo ní ẹ báwo ló ṣe máa lóyún? Àwọn ẹlòmíì gan wọn ìgbọ́rọ̀ ẹnu yín tó ti ń da yín lẹ́bi. Tó kọ́ tó yẹ kí mi pé yín nìyẹn náà anyway.
Wọ́n jẹ́ kó máa dé yanjú gbọ́. Wọ́n jẹ́ kó máa dé yanjú gbọ́ pé Àgbàlá ló ní ẹ ló ní ọwọ́ mi. Wọ́n á spell yẹ.
Ó dáa o, ẹ bá mi kí rí màmá o. Ẹni máa tó one of these days. Ẹ bá mi kọ́ àwọn ènìyàn.